Bàbá Adékílékún wọn ni mo rí nǹkan náà lára wọn. Wọn ní wọn mọ̀lẹ́mọ́rì yìí láyé tó yẹ jẹ́ lùnà sà. Bẹ́ẹ̀ yẹn bá ṣe pera rẹ̀ náà. Bàbá Adékílékún.
وما المرء إلا حيث يجعل نفسه وفي صالح أعمال نفسك فاجعل.
Wọ́n launch tíra kan, wọ́n wá fi mí sínú committee education láti fẹ́ ṣe tàbíṣìn náà lọ́dún náà. Ìgbà wọn ni wọ́n wá kọ́ mi pé bọ́ bá fètò lé àwọn èèyàn lọ́wọ́, ìwọ náà máa tẹ̀lé. Wọ́n lálàdé àgbà ni ó sì ṣe déédéé. Bá bá fẹ́ ṣe ṣàhádà láàrin pé bàbá jáde lásùbà, wọ́n wàá wò wọ́n tún wá, wọ́n lè wálẹ̀ mẹ́ta kí wọ́n wá tó wá fáínálì yóò yé. Tíra yìí tí wọ́n gbé jáde fún wa tá a rí yìí, tá a fà wá dòkítọ́rọ̀ eléwòrò tán ti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ fún wa yìí, bí àwa tá a jẹ́ oníkéwú tá a mọ tí ń wí bàbá gbé lárugẹ, tá a mọ yìí nǹkan wá, àyè fi aṣọ èkísà di góòlù. Tẹ́yìn bá faṣọ èkísà di góòlù tó pìrìsẹ́ǹtì rẹ̀ ń jọ wedding, èmi lọ wá fún ni èkísà wọn ò pè pé bá lọ mọ́kàrẹ́ rí eré àtàn tó wá wá sọ àlàrí tó fi wé, yóò gbà á, kódà yóò kì í sí ẹ̀.
وما المرء إلا حيث يجعل نفسه
Yóò délé. Yóò délé kó tó máa tó fún un.
وفي صالح أعمال نفسك فاجعل.
Fàfi sọ́ọ̀lì ilẹ̀ àmọ́lì nàfṣàkà fàjà ẹyọ kan tí mo fẹ́ lò ń bẹ̀ náà.
حياكم الله.
Alhaji wa.
Alhaji wa Sadudeen.
Sadudeen.
Mọ̀bọ́lájí sọmọ pé.
Mọ̀bọ́lájí sọmọ pé iná sáyà kúmúlá ṣàtá níta máa ṣe tá a fi déwájú Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ nobody is indispensable, kò sẹ́ni tí ò wúlò láyé. Ọmọ yín àfa Abdulaziz Alibarudi, Ọlọ́run ó gbé jáde níjọ́ Jímọ̀. Barudi àwọn àdàbíyà sẹ́ẹ̀rí bàbá ń ṣe ń wí ìhun ó kọ tó fúyẹ́ lẹ́nu ni, àmọ́ sẹ́ rẹ̀ ṣòro ó ṣe ọ wá jù sọ́dọ̀ yín. Gbogbo wa náà ní máa wù fa kéèyàn kọ nǹkan, gbogbo wa nífa, gbogbo wa ní wù kóhun náà ní làwọn míì fi dòdò pé ní ìmọ̀ nǹkan, wọn ò mọ nǹkan kọ, wọn ò mọ wá ṣíṣe, àmọ́ wọn ò jòkó máa kọ́ ọmọ ń kéwú. Ẹlòmíràn wà ní òun ò lè ṣe wá sí, òun ò sì lè kọ́ ọmọ ń kéwú, àmọ́ òun lè kọ́. Gbogbo ẹni tí ń bá ń ka tírà òun láyé dọmọ kéwú òun. So, ó túmọ̀ sí pé gbogbo wa láyé nísìnyí àdọmọ kéwú lè ta kán.
وما المرء إلا حيث يجعل نفسه وفي صالح أعمال نفسك فاجعل، وفي صالح أعمال نفسك فاجعل.
Wàfí Bàbá Mufasiru ti dé. Gbogbo wa náà la sì fọwọ́ sí pé àwọn la fẹ́ gbọ́hùn wọn torí bọ́lọ̀ ń ṣe ṣe wọn. Aláàjì, ẹ dìde, ẹ máa bọ̀.
Alhaji wa Sadudeen.
Aláàjì Sáàdù dín.
Mọ̀bọ́lájí.
Bẹ́ẹ̀ ń sì ń ṣe ń bọ̀ ọ́ nì, tẹ́ ẹ bá fún mi ní mílíọ̀nù ẹ̀dá sí méjì. Ṣẹ́gbọ́n tí mo wí? Bí ó bá fi pé 1 million, ẹ̀dá sí méjì, torí Ọlọ́run ń ṣe é fún yín. Haji Abdulhakeem, ẹ wá sojú Haji Abdulhakeem, ẹ wá sojú Sáàdù, Alhaji Sáàdù dín Bọ́lájí. Afáwa bàbá wa àjàrà, ẹ dákun, ẹ dìde.
Ní orúkọ Bọ́lájí, Fámìlì rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀.
Tó.
الله أكبر.
Ha, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Lórúkọ Alhaji Bọ́lájí Sáàdù dín tí wọ́n rán ẹni ó tó rán Alhaji Abdulhakeem, wọ́n fún Ọlọ́run ní 500,000.
Sadudeen. Alhaji Abdulhakeem.
Allahu akbar.
Bá mú kọ́pì márùn-ún.
Allahu akbar.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ dákun, ẹ ní náà ntọ́ bá dáa àkọsí ẹ̀ ní bọ́rọ̀ bá rí báyìí lójú bàbá oníwàásí àgbáyé, wọ́n ní a máa wí nǹkan kan.
Na'am.
Ẹ dákun, ẹ bá ń wí, ẹ ní bisimilahi rahman rahim. Alhaj
Alhaj Sadudeen.
Saadudeen.
Sadudeen Ọmọbọ́lájí.
Ọmọbọ́lájí.
Sọmọ pé.
Sọmọ pé. Wala sáwọ́fà.
Wala sawfa.
Yòtíkà.
Yu'tika.
Rọ̀bùkà.
Rabbuka.
Fatarda.
Fatarda.
Àmín.
Àmín.
Ẹ̀yin náà fúnra yín tí wọ́n fi rán àlùbáríkà yín ọmọ pọ̀ sí i, àárín ẹ̀yin àtọ́lọ́hún ò sì ní dàrú. Àlùbáríkà ọ̀la ṣáájú ẹ̀dá, ẹ bá ń gbé kọ́pì wọn fún wọn pé ẹ bá súnmọ́ àwọn àlàjì àgbà, àdúrà yóò bá àwọn èèpọ̀ pọ̀. Ah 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 ah, bàbá ọlọ́wọ̀ ti dé. Àáfàá wa, wọ́n jọ wọlé pọ̀ yìí. Àáfàá wa, owó àpò, wọ́n tún lówó àpò ₦10,000. Bàbá àjára láàyè. Barikọ̀lá ya Haji Abdulhakeem, iṣẹ́ eré báyìí, iṣẹ́ eré báyìí lẹ́ẹ̀mọ́ jẹ́. Bàbá wa àjára, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Á jíṣẹ́ fáwọn àfáà wa ńlẹ̀ ń tẹ́ ẹ ṣe yìí. Ẹ sì bá Fàlájì Bọ́lájí lọ́kàn balẹ̀, kó fọkàn rẹ̀ balẹ̀. Àlùbáríkọ̀lá ṣáájú ẹ̀dá, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú. Bísímìlà, ẹ ṣé púpọ̀. Aláàjì ọlọ́wọ́, ẹ máa wọlé.
Alhaji wa Masoud là ń lọ báyìí.
Aláàjì ọlọ́wọ́, ẹ máa wọlé. Bárikọ̀lá ṣáájú ẹ̀dá yóò fi ọ̀rọ̀ nìkan yín lé. Ẹ̀dá ó yé mi, ó yà wọ́n náà, ẹ ṣe àmín. Akí àáfàá wa, àáfàá wa àgbà oníwàásí àgbáyé, àáfàá wa ọmọ dùnú, bàbá dùnú ni, bàbá dùnú ni bàbá wa níyìn o. À ń lọ sọ́dọ̀ Alhaji Masoud Olówó Kúnbi, bísímìlà.
Olówó Kúnbi. Wọ́n máa bọ̀ wá.
Alhaji wa Masoud olówó Kúnbi, ẹ máa bọ̀.
كذلك قال الهاشمي محمد.
Alhaji wa olówó Kúnbi, bísímìlà. Sọ wọn ò sí ń dòkó, wọ́n wà ń bẹ̀.
قال الهاشمي محمد بما أخبرته
Ummuna.
بعطائه.
Àárín Sayyidina Uthmanu àti Aisha lọ̀rọ̀ ní ti ṣẹlẹ̀.
بما أخبرته أمنا بعطائه.
Ó dùn ànábì nú. Sayyidina Uthmanu dùn ànábì nú. Ànábì ọ̀wá mọ tí ó wí mọ́, bàbá mi fásitì ọ̀wá ní Allahumma inni raditu ani Uthman fardu ani. Ẹ̀yin náà sì ni ẹ̀yin Uthmanu náà. Ẹ dákun, ẹ mọ̀ bí ẹ́ wàláhì bí ànábì ṣe wí nù. Ànábì ní aa aa Uthmanu sì ṣe tó yìí, Allahumma inni raditu ani Uthman. Ọlọ́run, inú mi yọ sí Usman, fáridọ̀ àní wọn náà bá ń yọnu sí. Ọlọ́run ó jẹ́ àrídìí yọ ṣàánú wa.
Alhaji wa Masoud.
Alhaji Masoud, owó tá a fẹ́ gbà, àpò yìí ò ní gbà á, àpò yìí ò ní gbà á.
Wọ́n lè lónìí mẹ́mẹ́.
Ẹ yòó bó ń ṣe Ọlọ́run.
Wọ́n ní 50,000 mẹ́mẹ́.
Ah, yìí padà bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ fetí kèmí létí, ẹ sọ owó mi dò dídí. Mo fẹ́ ànáǹsì 100. Ẹ yòó bó ń ṣe Ọlọ́run. 50,000 náà mú wá yìí, mo wá ní wọ́n sọ owó mi dò dídí ₦100,000. Ah, ẹni bisimilahi rahman rahim. Allahumma inna radina an Alhaji Masoud Olówó Kúbi fardo anu.
5,000 naira.
فرض عنه.
Ṣé ó ti lọ? Tọ ẹ Yorùbá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Dókítà sẹ gbà wọlé.
Àfàgbà Hajj Murtado.
Dókítà sọ wọlé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe gbé tí yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ dákun, ẹgbẹ́ yín náà sọ wọlé.
Alájọ olówó kúbi yọmọ dá sí fún yín sí i.
Afa Alhaji Murtada.
Àáfàá wa Alhaji Murtada, Alhaji Murtada, ẹ máa bọ̀. Alhaji Murtada, ẹ máa bọ̀.
Allahu akbar.
Ìtì ń bẹ ńlẹ̀ lẹ́rìí yìí. Bẹ́ẹ̀ yẹn bá bí nǹkan ṣe ń lọ lónìí, bí nǹkan ṣe ń lọ lónìí, ha, àwọn èèyàn ọmọ bàbàrà ẹ̀kọ́ mọ̀ wò. Àfa ó tó nǹkan tá a máa pín sí gbogbo láìbìrì káàkiri. Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Nà. Ah, èyí ọmọ dá sí ni nígbà wọn ti pè yín sírò àárín yìí náà, ẹ ń dára lójú bàbá Mufasir nù, ẹ ń dára lójú bàbá Mufasir.
Wọ́n ní 40.
Wọ́n mú 40,000 wá, ₦40,000, àmọ́ ẹ tọwọ́ bà kó pé 50, kó pé 50, kó jẹ́ wàsó. Kọ́ máa lọ sápò. Ọlọ́run ọ̀wọ́lá aṣáájú ẹ̀dá ẹ̀ ní mu gàrí rẹ̀.
Àmín.
Àlùbáríkọ̀lá aṣáájú ẹ̀dá ẹ̀ ní mu gàrí rẹ̀. Yóò bá sì yàtọ̀ báyìí, yóò máa dá sí ni. Alhaji wa Murtada, jama'a ká ní bisimilahi rahman rahim. Allahumma inna radina an Alhaji Murtada farda an.
Alhaji Murtada. Farda anhu.
Bá a yọ dákun, bá a yọnu sí i.
Àmín.
Ọlọ́run ó sì bẹ́ẹ̀ fún yín.
Àmín ya Rabbi.
Àmín.
Alhaji Abdulrasheed Ọlọ́wọ́.
À ń lọ́dọ̀ gbajúgbajà ni àáfàá wa almudir walmuassis asheik Abdulrasheed Ọlọ́wọ̀, muassisu International School ni Rushdullah. Àdúpẹ́, àdúpẹ́. Bọ́bá fi yín síbì kan tẹ́ ẹ wà nílùú kan, nílùú oko kan, á wà yín lọ bẹ̀. Àdúpẹ́, ó fi yín sàárín wa, ó fi yín sàárín wa. Akí bàbá wa àgbà àdúrà, bàbá wa àdúrà Bakiyatu Salihin.
Alhamdulillah.
Ẹ máa wọlé.
Sayurda.
Kódà wáyò rẹ̀ ham.
ويرحم في الجنان إلى فلا كعثمان رضي الله عنه وجودي.
Farid. Ẹ máa wọlé.
كعثمان رضي الله عنه وجودي.
Bá a ṣe ń kí àfa wa àdúrà là ń kí bàbá wa sọ ibù lóga. Àwọn tiwa nu.
الحمد لله.
Adúpẹ́ lọ́dọ̀ bàbá wa ọlọ́wọ̀ dé. Ọlọ́run ó fi kún ayín lé. Bárúkọ ọlá ayé aṣáájú ẹ̀dá. Àfa wa, àfa wa. Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Púpọ̀ pẹ̀lú àlàáfíà wọlé àfàgbà.
Bismillah. Ẹ kí bàbá wa Takan, ẹ kí bàbá wa Mufassir, bàbá wa Raisu Shabab, àfa wa sọ ibù lóga. Ummuna bi atayi. Mo fẹ́ kí wọ́n balẹ̀. Lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, àánú Ọlọ́run ní dé, àánú Ọlọ́run ní dé, àánú Ọlọ́run ní dé. Bima akabara ti wù.
بما أخبرته أمنا وعطائه.
Ńlọ wájú àfa àwọn ọlọ́wọ̀ báyìí.
بما أخبرته أمنا بعطائه.
Bí wọ́n ṣe wà ń lérí ìdúró yìí, ẹlòmíì mọ̀ náà yín lil khairi. Mo wí ọ̀rọ̀ kan jòkó kan jò ní. Mo ní àwọn kan ti wá, àwọn kan Ọlọ́run ti gbá àwọn kan dìde ńlẹ̀ yìí rí. Àwọn bàbàrà ọlásìkí tí wọ́n bá dọ́wọ́ wọn, wọn ò ní jẹ́ lòmíì ọjọ́ nfààní ẹ̀. Kódà bí wọ́n bá àmọ́ àwọn kan, kódà bí wọ́n bá ń pín sàká pẹ̀lú wọn, ò ní jẹ́ ni ó déwájú àwọn àlàjì àgbà. Àwọn ni wọ́n rà gbà wá alẹ́ ni wọ́n sì wá. Mọ̀náyìn lil khairi mú tàdí ìyìn lè pè wọ́n ní àfíìmì dé torí ìfẹ́ ni ó bí wọn. Ṣùgbọ́n kùtùlí ni tó ok, àfíìmì ni wọ́n, àmọ́ kùtùlí bá dàsálì kàṣẹ́ ní ìmì ní ilé sọ ẹ ṣeun dókítọ̀ níta ní dókítọ̀ sí náà nù. Torí ìdí èyí bẹ́ẹ̀ bí makirifóònù ó ṣe dọ́dọ̀ yìí, Alhaji wa ọlọ́wọ̀ wọ́n mọ jíṣẹ́ bàbá Dáhìyà. Ọlọ́mọdé Dáhìyà ọ̀parẹ́ ẹ̀ ṣe ámì ni.
آمين.
Ọlọ́run má jẹ́ ó burú fún dáńyà. Wọ́n sì tún wá jíṣẹ́ ìmáàmù Nàìjíríà, bàbá Ubandoma, bàbá first Malami Ubandoma. Afakumula. Wọ́n mọ̀ jíṣẹ́ wọn. Ha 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 ha, adúpẹ́ pọ̀yàn yín lára wa o, adúpẹ́ o, kó tó wá kan tara wọn. Over to you, sir.
Kí àwọn àgbàlagbà tí wọ́n wà nípa ọlọ́mọṣàgbà yìí pẹ́ pàápàá jùlọ bá wa international sọ̀rọ̀ kan ní ìjẹta níbi àyíká tá a wà. Mo wá ń sọ̀rọ̀ yín ni mo wá fi sí rẹ́fúrẹ́sì ń bẹ̀ pé ẹ̀yin gan kò sáàyè máa fún tara yín, torí ẹni tí ó bá ṣiṣẹ́ bàbá alájẹ àgbà lógóńgó kò ní ráyè ṣiṣẹ́ tara rẹ̀ mọ́, àmọ́ lọ́wọ́ wà kí ẹni náà. Ọlọ́mọṣàwọlá pé bàbá oníwàásí àgbáyé rahimahullah wọ́n ṣiṣẹ́ bàbá alájẹ àgbà lógóńgó, Ọlọ́run kí wọn lójú wọn, ní wọ́n ń kí wọn lẹ́yìn wọn ju ojú wọn lọ. Bàbá àgbà ayára ọlọ́run sábà sí bẹ́ẹ̀ fẹ́ yìí náà.
Àmín.
Alibarika ọlá ní Mahama wájú Ọlọ́run. Ẹ bá sí orí kíní táwọn ohun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń tẹ́ ń bá wọn lábẹ́òkúta iṣẹ́ Ansarul Islam, ẹ máa bá wọn lẹ́kọ̀ọ́, ẹ máa bá wọn nìbàdàn, ẹ máa bá wọn níjẹ̀bú. Wọn àwa lọ jí sí ara wọn, iṣẹ́ alájẹ àgbà yìí náà ni. Ẹnì kan ò ní ṣe bẹ́ẹ̀ kó kábàámà, àwọn tó ṣe lànà wọn kábàámà. Ànàkùn lérí tá à ń sọ yìí náà ntọ́ dá sí mi lójú ni, torí gbogbo ṣe ilé alájẹ àgbà tí bàbá wọn àti àgbà yìí máa lọ jẹ títẹ̀lé táwa máa tẹ̀lé wọn ló jẹ́ àmà pé ẹni ọba ti gba sẹ́wọ̀n àfi kó ṣe é lógóńgó. Ọlọ́run má ṣàjẹ́ àríyé pẹ́. Mo kí bàbá wa dókítà wa ilé ooru, ẹ̀ máa bẹ dáadáa. Bàbá wa ìmáàmù wa ní gbogbo bí àpẹ́ Hayatullah, Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa. Bàbá wa àdúrà, Ọlọ́run ní faburú ṣe yín o. Bàbá wa nẹ̀ Mufasiru àgbà fúlù Ìlọrin, ẹjẹ́ awí bẹ́ẹ̀ àti gbogbo agbègbè ẹ̀ ó ti rí nù. Ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, ẹjẹ́ ó pé mẹ́ta. Wallahu ya'simuka minan nas. Ọlọ́run mọ́ṣáájì àrí yín pẹ́. Ọlọ́run kò jẹ́ sí Ọlọ́run náà. Ọlọ́run dákun má ti jẹ jẹ tẹ́nísì. Alibarika ọlá náà mahama wájú Ọlọ́run. Wọ́n wá kí bàbá wa àgbà tí wọ́n wà ní bàbá wa àgbà olónìí òní, so bàbá wa àgbà níta ká, Ọlọ́run mọ́ṣáájì àrí yín pẹ́ o. Wọ́n wá kí bàbá wa Amiru Amiru wa ní sí ọlọ́wọ́ náà wà ẹdun tí bàbá wa àgbà yàrá ọba béèrè lọ́wọ́ wọn lónìí ni pé wọ́n ń ṣàbòsí báwọn ọmọ tá a wà lẹ́yìn wọn. Amiru Majlisi Shababu fi Madinati Ìlọrin. Àsìkò gbà àbúrò mọ́gbà ni ó mú dààmú wá. Kò sí ntọ́lá wọn ó ṣe fẹ́ nìkan tí máa ń ọmọ alájí àgbà tí ọba gbà yẹn gbọ̀n ọ yá dàbí ìyàwó ni. Wàláyé àgbà fún yín. Ṣùgbọ́n bó eyín tí wọ́n wá ṣe tó jásí pé gbogbo tí wọ́n ní ẹ máa lò lérí wa tí wọ́n ń kó fún yẹ jẹ́tọ̀ ọmọ dọ́dọ̀ wa ẹ̀ ń pín ságbà kan ẹ̀ sì jẹ́ ó dágbà kan. Sòtórí náà lérí èyí wọn ẹ̀dá pẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bàbá wa yára ọmọ bá wa wọ́n máa bá tọ̀ wọ́n ní wọ́n ti gbọ́. Wọ́n wá kí gbogbo bàbá wa lájà ara wọn bẹ́yìn àyín pẹ̀lú wa, Ọlọ́run ṣàjẹ́ àríyìn pẹ́. Bàbá wa ṣe kàtẹ́gẹ́dì wọn bẹ́yìn àyín pẹ̀lú Ọlọ́run ṣàjẹ́ àríyìn pẹ́. Ó kí gbogbo jama, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìdúró mi láàyè yìí, èmi ọmọ kéwú ni mí, mo èmi èé lọ́ǹtì nǹkan ọmọ kéwú kò tí ì sówó lọ́wọ́ àwọn ọmọ kéwú ńlọrin. Àmọ́ à ń gbèrò pé bọ́lọ́hún ẹni Ọlọ́run bá sún kan olówó nu wa àfi ká máa gbé sí ara wa tóbi lọ́dọ̀ wọn. Gbogbo ẹnu mo fi sọ lọ́ǹtì tá a ṣe níjó ní Lansaru, bàbá wa oníkùn kéwú wọn àpè dáyà. Àmẹ́mi mo débẹ̀ mo wò pé irúṣẹ́ tí dáyà máa ṣe ni ó bùkátà sí àwọn tó bí wọn ni mo fi ọ̀hán náà sí lórúkọ wọn ní 1 million jọ náà. Alẹ́ ẹjọ́ òun náà mo sì ti sẹ́ndí 1 million náà sí wọn àti gbogbo ibi tó yẹ kó tún dé náà pé ó yẹ kó débi báyìí àwọn báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kó débi báyìí àwọn báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kó débi báyìí. Kí lẹ fẹ́ kí n ṣe àbá tí mo fẹ́ kẹ́ ẹ ṣe náà ni ó sì ṣe bẹ́ẹ̀. Èyí tí ẹ wá àti ẹ wá sọ fún nínú àfọ̀n. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe dé àyín bí àfa pẹ̀lú tí àfa tí wọ́n ṣe wàhálà ṣe yìí, iṣẹ́ ńlá orin kéwú tíra kíkọ ọ̀rọ̀run. Ẹni ọba kọ ẹsẹ̀ orin tí ó lọ lò lóde òun ní ó mọ̀ pé tíra kíkọ ọ̀rọ̀run. Tún jẹ́ ń wo, tún jẹ́ ń wo, ṣé mo wọ́ dáa, ṣé mo wọ́ dáa, ká tó wá pẹ́ ni ó ṣe dìdì pẹ̀lú làákàyè. Bàbá wa ní dáàfin kún yín lọ́wọ́ tó bá jásí pé a máa gbẹ́jọ́ yín kì náà ni.
Pẹ̀lú ògùn Ọlọ́run, níwọ̀n bá bí ó ti mọ tí bí náà yóò ṣe gbọ́ yìí, ń gba ẹnu wọn sọ̀rọ̀ ipe pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n ra tíra àfáà ní ₦500,000.
Allahu Akbar.
Yóò dẹ̀ dọ́dọ̀ wọn. Àmì mi, ẹ dákun, bàbá náà mọ gbogbo tí mo kó léyà. Ẹ àbándó mà dandan lè yí òun wàláì bí ń gba kọ́dà àfa ó yẹ kájọ wà pẹ̀lú ìbándó mà lánàá ni àbí sọ pé gbogbo bí ìrọ̀lẹ́ àná yìí ń sọ pé ìbándó mà ṣẹ̀ṣẹ̀ wọlé yìí ní àná ni Èkó wọn wà láti jò ní. Ni wọ́n ń wí fún wa pé ọ̀rọ̀ prógámù báyìí, ọ̀rọ̀ prógámù báyìí, wọ́n ń sáyà àwọn kinní kan káàkiri bí wọ́n ti ń sọ kọ́dà ní gbogbo bí last week àwọn náà wà níbi inauguration wọn l'Àbújá, wọ́n sà ń sáyìn gbogbo ẹ̀ kì í sáyìn. A sì dúpẹ́ bí Ọlọ́run ń gbé ògo àwọn àfáà náà dìde nu. So pẹ̀lú ògo Ọlọ́run ti Ubandoma, ṣé mo ti ẹ̀ gbọ́dọ̀ ànáǹsì ti Ubandoma, àmọ́ wọ́n sàn ọ̀dà Ubandoma ò tí ì rówó òkè lówó báyìí, owó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, owó ṣẹ̀ṣẹ̀ ẹ̀sẹ̀ àmì fún Ubandoma, ẹni tó jásí pé tó bá dọ́wọ́ ẹ̀ yìí ná bára alẹ́ ná bára oko ni. So pẹ̀lú ògo Ọlọ́run tí bàbá mọ́lá yìí Ubandoma ẹ̀ bá jẹ́ kí n gbé àfáà lẹ́yìn fúnra ara mi lọ́dọ̀ wọn, ń gbé àfáà. Bàbá ti parí fúgàmù lónìí, bẹ́ẹ̀ lọ́la wọn kó tíra náà dání, wọn wà tẹ̀lé mi, wọn àjọ kó tíra náà lọ́dọ̀ bàbá mọ́lá bí Ubandoma, wọn sì lọ́ǹtì ẹ̀ fúnra wọn. Àmọ́ ti tèmi gẹ́gẹ́ bí ọlọ́mọ akéwù tèmi, àbá ò ní bínú, ó tún pọ̀ dáàtún máa ṣe jẹ́ bí n bá ṣe bí 100,000 kọ́ ọ̀dà 150,000 àkọ́kọ́ ànábì bẹ̀yẹn ìsàn nísìnyí o, ẹ wo ẹ má ẹ wo kọ́ lọ yá ni ẹ wo ẹ má ń bọ̀ ẹ rí tó jọ nísìnyí bàbá ẹ ń bọ̀ ẹ dàkú sọ́wọ́ yìí njọ́ jowó tẹ̀yẹ lọ mú nulẹ̀ ẹ wo ń dàbí di wàláyé ẹ wo bẹ́ẹ̀ mọ̀ jẹ́ bàbá wí nǹkan kan ebí mi wọ́n ní sọ̀rọ̀ ó sì á ní fún bàbá báyìí, èmi ni bàbá gbé kinní fún náà, ó ti fẹ́ kà wọ́n náà tí wọ́n sọ̀rọ̀. Mo wá mọ̀ pé owó yìí 100 ni mo sì ti ńgbà wọn ní tẹ́ ní pàdé ń fi 50 kọ ní àbí ṣe
Bàbá ni
bàbá wele.
Bàbá ti sọ báyìí.
O ẹjẹ bẹ lọ́hùn owó gidi fún wa àrówó fa ẹ dàpọ̀ ẹ jẹ́ ń fi 50,000 kù kí 150,000 kọ́ máa jówó tíra àti tèmi. Ẹ dàpọ̀ ẹ má bínú nítorí Ọlọ́run. Nísìnyí náà mo lọ yá ní POS yìí bá a ti èmi àti bàbá kọ̀rọ̀ bá a ti ń bọ̀ náà mọ́ta.
Ọlọ́run ó san.
Ẹ dàpọ̀ ta ní gbà ẹ jẹ́ ń yá 50 sí lẹ́gbẹ̀ẹ́ yìí sọ Ọlọ́run mọ́sá fàlùbáríkà sí tọ́ ẹ ṣá àlà àrà kọ́.
Wọ́n yà 50 lẹ́gbẹ̀ẹ́ yìí. Àṣàlátọ̀ lánàá bíi kẹ́lẹ́. A ní pé ajẹ́ nǹkan kan náà. Àmọ́ náà lọ̀rọ̀. Lọ́ńchì bàbá oníkòókéwù tá a ṣe. Ó dàárọ̀ ọjọ́ kejì ni mo bá gbọ́ garan bàbá ọlọ́wọ̀ gba 100,000 wá fún mi látọ̀dọ̀ dáńyà. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbà fáwọn àlàjì àgbà. Bẹ́ẹ̀ náà ni bàbá mọ́kàmọ́. Kò rọrùn bẹ́ẹ̀ káwọn èèyàn ó ní èèyàn lọ́wọ́ kí wọ́n sì sílẹ̀kùnlẹ̀ kéèyàn máa jẹ lára wọn. Ó tún wá dọ̀ bàbá ìmáàmù Mọ̀dínà. Bárúkọ̀lá ẹ̀yà ṣáájú ẹ̀dá yóò bá yàtọ̀ fún yóò máa dá sí i. Allahumma inna radina an Sheikh Abdulrasheed Ọlọ́wọ̀ Al-Adabi fardu an. Ẹ wá wò owó àlúùlù tó wá wọlé nìsín bàbá wọn oníwàásí àgbáyé dámọ̀lọ́wọ́ bàbá ẹkúṣẹ́ ẹkúṣẹ́ àǹtábà yín gbà tẹ wà lọ́hùn adé wọn ní wọn fi hàn mí pé yàrá tẹ gbé ni gbogbo haraka yín Jamiu Islamiyya wọn sì kó jáde. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bárúkọ̀lá ṣáájú ẹ̀dá ẹ mọ̀ dá sí ni àárín ẹ̀yìn àtọ́lọ́hún ò sì ní dàrú. Gbogbo tí ń jàgbáyé àmọ́ alálùbáríkà wò lára yín bẹ́ẹ̀ bá ṣe àmì yóò rí bẹ́ẹ̀ fáwọn náà. Allahumma inna radina an shaykhina ọmọ dùnú àgbáyé fardu anhu. Àmín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó ti di 112, 170. Gbàgbọ́n tẹ́ bá fi lọ kí wọn 30 yòókù òkun wọ́n ti fi kún. Bàbá wa olúwàsí àgbáyé ti fi 20 kún. Mo sì jẹ́rìí bàbá ọlọ́wọ́ pos wọn, wọ́n tọ́ka sí pé ẹ̀yà mi lówó tí wọn ò ní yá wọn, wọ́n fi 30 yòókù Yóò máa dá sí ilẹ̀ àmọ́ àdúpẹ́ ẹlẹ́bàd à ń lọ́dọ̀ bàbá mi fásitì ta ló kù?
Ilẹ̀ ikọ́. Alhaji wa Ibrahim.
Alhaji wa Ibrahim Takan, bisimilah.
Alhaji wa Ibrahim.
Alhaji wa Ibrahim Takan àtàwọn ọ̀rẹ́ wọn, à ń gbẹ̀gbẹ́ bàbá Mufasiru púpọ̀. Alhaji wa Ibrahim Takan, hábì yìí bìdọ́ àtùkún kò dí mi lójú, kò dí mi lójú. Iṣẹ́ yín náà ni àlùbáríkà yín ni Ọlọ́run fàáfàá yọ lára wa, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jù ọmọ dá sí i, àmín. Bẹ́ẹ̀ bá fún wa ní 600,000, ẹ̀yẹ mú 200 wá, káwọn náà mú 200 wá. Bẹ́ẹ̀ bá fún wa ní 600,000, wàsó mẹ́ta àbí múrí mẹ́ta, ẹ̀yìn ò fún wa múrí kan, àwọn náà ò fún wa múrí kan, gbogbo ẹ̀ á di múrí 10. Máa dẹ̀la múrí ẹ̀yọ̀ bó ń sí Ọlọ́run. Wàsó, wàsó Alhaji Ibrahim sí wàsó náà ni.
Wàsó lòun náà.
Wàsó di mẹ́ta. Ẹ̀yọ̀ bó ń sí Ọlọ́run jẹ̀mọ́. Wàsó mẹ́ta ó di Tó ọ̀dà ebi 50 náà ló kù.
150.
Ẹ dá àjọ kó pé kẹsàn-án owó mi dòdìdí. Bisimilah.
Bàbá ni ẹ má kọjú ẹ̀yìn.
Ọ èyí ń tẹ kọ́ yìí ń kọ́ ẹ Alhaji Ibrahim, Alhaji ẹ wá Alhaji Ibrahim.
Wọ́n lè wá.
Alhaji Ibrahim.
Alhaji wa Ibrahim.
Ẹgbọ́n tá a wí ń pa Sayyidina Usman, àáfàá wa ló sì wà ń jòkó yìí. Ẹ forí korí nísìnyí kí 50 ọkàn mi lọ́wọ́.
Insha Allah. Kókò jẹ́ 200 náà ni.
Ẹ forí korí kí 50 ọkàn mi lọ́wọ́.
Wọ́n ló ti gbé.
Ntọ́ wà ńlẹ̀ ẹ yọ̀ bó ń sí Ọlọ́run jẹ̀ mọ́. Alhaji wa Ibrahim, ₦100,000.
Alhaji wa Suleiman.
Alhaji Suleiman.
Ọ̀rẹ́ wọn.
Ọ̀rẹ́ wọn, 50,000 naira.
Alhaji wa Dahoud.
Alhaji Dawood.
Ọ̀rẹ́ wọn.
Ọ̀rẹ́ wọn.
50,000.
Ọlọ́run ọjọ́ ọjàre àwàdà tá a bá yín ṣe tí yóò dìjà àwọn gbogbo tẹ̀ ń bá ń gbé síwájú Ọlọ́run yóò mọ̀ wọlé. Lásìkò yìí ẹ ní ìdí kí wọ́n má jí yín gbé, ẹ ní ìdí sọ Ọlọ́run káwa náà mọ̀ káwa náà mọ̀ Rájí gbé. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run èyí tó ṣe láìpẹ́ yìí tó sì bá wa ju ẹni wa náà lẹ̀, àdẹ́yìn ibú kò ní í ṣẹlẹ̀ mọ́ fún yín. Bárúkọ̀lá látọ̀dọ̀ wọn ₦200,000. Allahumma inna radina anhum farda anhum. Àmín, àmín.
Ṣé wàá kú lọ?
Àáfàá wa Sheikh Hakula láti Àbújá, àáfàá wa Alájà Àbàjá, ẹ kú kalẹ̀. Ẹ̀yin náà lẹ́ ń ṣe, ẹ̀yin náà lẹ́ ń ṣe, ẹ̀yin lọ́dọ̀ wọn kalẹ̀ náà nù. Hakula, àáfàá wa Sheikh Hakula láti Àbújá, Ọlọ́run ojú ọmọ dá sí ẹ. Kí Mufasir, ẹ kí bàbá Mufasir. Allahu akbar. Alifa, alifa, àáfàá wa Hakula, Hakula ǹjẹ́ òní ìta ń lọ́ǹtì tíra bàbá oníwàásí àgbáyé, ó ṣe bẹ̀bẹ̀ púpọ̀. Ọlọ́run ọmọ ọkùnrin sí i. Bisimilayi, kí làwọn bàbá ní kẹ́yìn ẹ yọ̀bọ̀ ń ṣe Ọlọ́run. Àfàwà takan wọ́n ní ₦50,000. Àfàwà Hakula, ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́. Bisimilayi rahman rahim. Allahumma inna radina an hakillah farda an. Gbogbo alámọ̀rí wọn làwọn ojú ọmọ dá sí. Alhaji Abaja, Alhaji Abdul Gani Abaja, Alhaji Abdul Gani Abaja.
Máa bọ̀ wá.
Ẹ máa bọ̀ wá bá yín. Wọ́n wá bá yín.
Ẹ̀yin ti bàjá.
Wọ́n ti bàjá. Àbàjá tó ti
Fàṣọ́ra Àbàjá.
Àwọn ìbejì ó sì rán sí wa.
Ọlọ́run jẹ́ ẹ máa wà dáadáa. Ọlọ́run jẹ́ ẹ máa wà dáadáa. Á sì yí ibìdọ́ àtùkùn múlò dàtí ilé ìkó. Ẹ̀yin náà lẹ́ni torí àsìkò kílẹ̀ bò lẹ́sìn ṣe fún wa.
Abba Kamal.
Abba Kamal.
Ẹ máa bọ̀.
Ó kọ̀ tán, ó kọ̀ tán, ó kọ̀ tán. Wọn ò fẹ́ dà yín pọ̀ mẹ́nìkan ni.
Àwọn ẹgbẹ́ kú o.
Ẹ wọn ò fẹ́ dà yín pọ̀ mẹ́nìkan ni. Ẹ ń bọ̀, à ń bọ̀ abẹ́, à ń bọ̀ abẹ́.
Náà.
Ayakumullah.
Bismillah.
Lóko bàbá wa Ayatollah 50,000.
Allahu Akbar. Àáfàá wa Sheikh Abdulgani Abaja, ₦50,000. Mo fẹ́ kí n kó o pọ̀ ni ẹni kí n máa pe tatún ni.
Ọlátẹ́jú.
Alhaji Ọlátẹ́jú Abdul Fattah, ẹ máa bọ̀.
Ájú Mutiu Allah.
Ájì Mutiu láì ní ẹ̀kọ́ pé.
Alhaji Mutiu Lai ni ọ̀ya Alhaji Mutiu Lai, bisimilah. Àwọn mílíọ̀nìyà sí òde fìlà mọ́, òde fìlà mọ́, yàrá bí àtẹ́sí máa wọ̀ náà nù. Alhaji Mutiu Lai, ẹ súnmọ́ bí yín sì fẹ́ ẹ dùn ó àgbọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu bàbá wa Mufasir tálùbáríkà àwọn ọ̀ràn wa ẹ Ẹ.
Yọ̀rọ̀ bá fẹ́ yíwọ́. Bá a bá ti dọ́dọ̀ rẹ̀ nípa hajj, kó ṣe nǹkan tó wọ́ ti 500,000, yóò ní ẹ̀fà àlùbáríkà làjẹ́ àgbà tọrọ fún mi.
Allahu Akbar.
Bájú Mutiu ṣe.
Wọ́n ní bọ́rọ̀ bá fẹ́ yíwọ́ nípa ọ̀rọ̀ hajj, kódà bí nǹkan òun bá tó 500,000 àbí kó jù bẹ́ẹ̀ lọ, yóò wá ní ẹ̀fà àlùbáríkà alájí àgbà tọrọ. Àlùbáríkà ọ̀la ṣáájú ẹ̀dá yóò máa dá sí fún yín ni, ẹ̀ sì ní jábọ́ láwọn àfa àwọn wájú Ọlọ́run. Àmì kí ni kí n gbé jáde sáyé?
20,000.
₦20,000. Alhaji Mutiu Lai, 20,000 ẹ̀ lè bá.
Lillahi kamal.
Àfa wa lillahi kamal. Sẹ́ni tí fi ń dà sẹ́nu ẹ̀rọ báàní ojú ká máa lọ̀dọ̀ bàbá Mufasir, torí mo mọ̀ pé àfa wa lillahi kamal.
20,000 naira.
Sọ ti pé 20 náà. Àfa wa lillahi kamal, ₦20,000. Abdulkarim, o ṣeun, o ṣeun, o ṣeun. Àfa wa Alhaji àgbà, wọ́n ṣe transfer bàdàmúà bàdàmúà. Bisimilahi rahman rahim jama. Ee, ìta máa ń rí i dá àfa wa Sheikh Abdulaziz, ẹ kú oríire, ẹ kú oríire. Wọn ìmọ̀ yèèyàn ń lé lọ́pọ̀lọpọ̀ bí, wọn ìmọ̀ yèèyàn ń lé lọ́pọ̀lọpọ̀ bí. Ntẹ́ gbé wá Ọlọ́run láwọ̀ ẹbí yín la kọ́kọ́ tẹ́wọ́ gbà á. Ìbárìkọ̀ la ṣáájú ẹ̀dá ẹ̀ ní lọ́lẹ̀ mọ́. Ájì Àbàjà, 50,000, 20,000. Ájì Mutiwulai, 20. Àfọwà lillahi kamal, 20. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Ẹ dákun, ẹ dá tẹ́ẹ̀nì kún kó pé ẹ dá tẹ́ẹ̀nì kún, ẹ dá tẹ́ẹ̀nì. Alhaji Mutiwulai.
Pé Fàtáyọ̀ Ọlátẹ́jú kọ́ wá fi yòókù kún.
Ọlátẹ́jú.
Kọ́dírì Ọlátẹ́jú.
Ẹ ọ kò sí nǹkan kan, kò ní gbé ọmọ mọ́ owó. Ẹ bá ń gba 10,000 wá lọ́wọ́ wọn, ó wá jẹ́ 100,000. Bisimilahi rahman rahim. Allahumma inna radina anhum farda anhum. Ọlọ́run bá yọ́nú sí yín, barúkọ la ṣáájú ẹ̀dá.
Brother mi Haji Shitu.
Brọ́dà wa Alhaji Shitu.
Láti gbòòrò kó.
Láti gbóòrókò.
Òun náà fún wa 10,000.
Àwọn náà ₦10,000. Ọlọ́run ó yọ́nú sí yín o, ẹ fún wọn tíra o. Elebad elebad. Ẹ wá dàkún torí Ọlọ́run. Àsálàtù ala nabil karim. Ọ̀dọ̀ bàbá wa Mufasiru là ń lọ, àmọ́ tíra yìí kọ́ wà lẹ́mìí gbogbo wa náà pé èmi náà a. Ẹyọ̀ bó ń ṣe Ọlọ́run jàmá. Lórúkọ bàbá wa Mufasiru àgbà, gbogbo Ìlọrin àtàgbègbè ẹ̀, ẹ dákun, ẹ wí lẹ́ẹ̀kan sí. Wọ́n ní àwọn náà lórúkọ àwọn ₦25,000. Erigun bíi tí ń lọ́nu torí pé àwọn jọ̀gá wa ntọ́sí dáa ni wọ́n fi lélẹ̀ yìí. Ẹyọ̀ bó ń ṣe Ọlọ́run jàmá. Ń bọ̀ wá ànáǹsì àfàwọn oníkàngú, àmọ́ ẹjẹ́ á wí bẹ́ẹ̀ fáwọn náà. Allahumma inna radina an asheikh Uthman Sanu Sheikhu Farida anhu.
Farda anhu.
Bàbá, Ọlọ́run ọba yọ́nú sí yín.
Kọ́lá ó ti wọlé sà.
Ọlọ́run ọba yọ́nú sí yín.
Dàrẹ́tì ó ti wọlé sà.
Owó náà ti wọlé báyìí. Allahu akbar. Owó náà ti wọlé báyìí. Ẹ ṣé púpọ̀. Àáfàá bàbá wo oníkàngú, wọ́n ní àwọn náà sẹ́yìn mọ̀ pé kàngú sì ti kàngú tí wọ́n ń gbé lọ ìlú èbó. Ẹ yóò bó ń ṣe Ọlọ́run. Bàbá wo oníkàngú Ayatollah, ₦10,000. Àáfàá wa Sheikh Abdulaziz, àáfàá wa Sheikh Abdulaziz, ẹ̀sùn mọ́ bí. Àáfàá wa bàbá wa Sanusewu, ₦25,000. Àáfàá wa oníkàngú, ₦10,000. Tíra bàbá ńkọ́? Tíra bàbá ńkọ́? Ńbọ sẹ́ẹ̀rí ibi tí ń lọ lẹ́ẹ̀kan nu, níbi èèyàn bá gbé rẹ̀ sí ni wọ́n ti bá èmi náà ₦20,000. Mo tò lẹ́yìn yín ni o, mo tò lẹ́yìn yín ni o. Ṣe wá rí só ti rí báyìí ná? Mo wá dúró báyìí, kálukú ọmọ bọ̀.
Wọ́n tí ò ní jáde. Ẹ dìde. Bí ìwà sọlá máìkì tí
Àágbà tiẹ̀ náà.
ní ọba jáde sà.
Lọ́yà Ayára Ridwan, ₦5,000. Wà má mariwo ilá haitu yẹ̀dí alùlọ.
Mi ò promise tèmi ni.
Ayọ̀bọ̀ ń ṣe Ọlọ́run. Bàbá wa olúrú, àáfàá wa àgbà onílúrú.
Kọ́ mi ní ogún pínpín.
Wọ́n ní abẹ́lé yìí náà kún ₦5,000. Ẹ dákun, ẹ fún wọn tí ìdànù sí àkọ́kàn.
Àtẹ̀mí àti alájà àdúrà 20,000.
Ẹ yóò bó ń ṣe Ọlọ́run jẹ̀mọ́. Ẹ dákun, mo fẹ́ ẹ àtìrà òsín tòsí mọ́ ni. Mi ṣe ànọ́ǹsì ni ẹ máa bá ń fi tíra lé wọn lọ́wọ́. Bàbá Mufasir ẹ ti fún wọn ni. Kí two copies máa lọ́dọ̀ bàbá Mufasir. Tíra náà dà. Ọ̀yà àwọn tí mo ànọ́ǹsì yìí kó kọ́ máa lọ bẹ̀. Àfa wo oníkàngú sí ọtí dọ́dọ̀ yín máa dàlà tèmi ń kọ́ wọ́n pìrìsẹ́ǹtì ẹ̀ fún mi. Ó ti débẹ̀, ó ti débẹ̀. Àfa wa Abdullah Asamaki, ₦5,000. Ṣé sọ̀wọ́ 5,000 wọ̀ yẹn kan? Ayọ̀bọ̀ sí Ọlọ́run, ayọ̀bọ̀ sí Ọlọ́run. Bàbá wa àdúrà àti bàbá wa sọ́ìbù lóga, 10,000 naira. Àfa wa Sheikh Abdulaziz, bàbá wa àdúrà, ₦10,000. Bàbá wa sọ́ìbù lóga, ₦10,000. Ó ti wọlé o.
Gbogbo àwa tí Àbá Abdulaziz tajọ jẹ́ set kan náà tajọ jáde
Ní ilé
ní Mahadil Kamali, ₦10,000.
Gbogbo àwa set àfa wa Dr. Abdulaziz, inshallah, mo ti sọ fún yín, mo ní ẹ lọ gba fọ́ọ̀mù, ẹ lọ gba fọ́ọ̀mù PhD. Àwọn tí wọ́n ń ṣe é náà ò diwó kalẹ̀, wọ́n ń rérí, wọ́n ń rárí wọ̀ ni. Nẹ́sì àkẹ́ gba fọ́ọ̀mù kí n rí pẹ́ bẹ̀rẹ̀, yóò sì rọrùn. Ẹ dàpọ̀, ẹ bá ń ṣe àmín. Abdulkareem òun dà, mo ti sọ fóun náà, ẹ lọ gba fọ́ọ̀mù, ẹ lọ gba fọ́ọ̀mù, Ọlọ́run ó sì jẹ́ rọrùn. Gbogbo àwa set àfàwọ̀ Abdulaziz ìtàkàn, ₦10,000. Barakallahu fikum.
Láti gbòòrókò, baba imam láti gbòòrókò ní.
Ẹ gbangba ká nọ́mbà ni kémi náà ṣètò tèmi náà, ó ti wà lọ́wọ́ rẹ, máa dẹ̀la.
Baba imam láti ọ̀dọ̀ àwọn alájì.
Fóònù mi ń kọ́.
Láti ọ̀dọ̀ àwọn alájì Ibrahim.
Baba imam.
Láti gbòòrókò.
Láti Adóògùn, ₦5,000.
Àdógùn.
Abdulrasheed ya baba nfàṣẹ ẹlọ́kàn, ẹ má bínú, à ń rèké ẹ ní, à ń rèké ẹ ní.
Alhaji wa Muritadọ.
Ẹ gbà á.
Elewure.
Alhaji wa Mustapha Elewure.
5,000.
Alhaji Murtala, ₦5,000.
Alhaji Abdulgani, 5,000.
Alhaji Abdulgani, ₦5,000. Gbogbo àwọn alásàlátù bàbá ta kán, ₦10,000.
Abu Saliha.
Abu Saliha, ₦5,000. Ọ̀ya ọ̀ya, máa dẹ̀la. Ṣé ẹ ti fún wọn? Ta ni fóònù wà lọ́wọ́ ẹ̀?
Tanfóònù bàbá wà lọ́wọ́ wọn.
Òun náà ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhaji Sahak Onílárú, ₦10,000. Adúpẹ́, adúpẹ́.
Bàbá wa àgbáyé, àdúpẹ́ fún yín o, ẹ ṣé o, ẹ ṣé. Àfa Abdulrafi takan ₦10,000. Bó ti dánu, bó ti dánu, bó ti dánu, ẹ̀hẹ́n, bó ti dánu. Barikọ̀lá aṣáájú ẹ̀dá, gbogbo ntẹ́nì kọ̀ọ̀kan náà gbé lọ́wọ́, Ọlọ́run fa àlùbáríkà sí i. Àfa wa Sheikh Abdulaziz, ẹ kú oríire. Bí ọba yàtọ̀ yóò máa dá sí ni o. Bàbá àgbà ń ta kán, ẹ kú oríire o. Ládàá rẹ̀, Ọlọ́run bá ń bá àbò oníwàásí àgbáyé. Ládàá jòkó yọ, Ọlọ́run bá àwọn alàjẹ́ àgbà, Ọlọ́run bá mú bá àfa àgbà. Barikọ̀lá Alimabubi a mutiwulai ₦5,000. Alimabubi takan kóun náà gba kọ́pì tiẹ̀ o. Baraka aka. Bisimilahi rahman rahim. Allahumma inna radina ankum jami'an farida anhum. Ọlọ́mọ yòmí náà lẹ̀ láàrin barikọ̀lá aṣáájú ẹ̀dá. Bisimilahi kul huwa Allah. Fábùrọ̀ṣì.